Ẹ kú dédé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Mo kàn ń bá lady kan sọ̀rọ̀ ní bí age group wa ni wọ́n wá bá ọmọ wọn tọ́jú ọmọ ní Amẹ́ríkà ń bí. Wọ́n wá ń complain pé táwọn ọmọ wọn bá gbé wọn lọ jẹun, pé owó yẹn ti pọ̀ jù, because àwọn tó máa ń calculate náírà sí bóyá bí dollars or pound sterling ni wọ́n. So kì í ṣe pọ́n dàgbà jù náà, bí ẹgbẹ́ wa náà ni wọ́n, but a máa ń respect ara wa. So mo á sọ fún wọn pé a lot of èèyàn ló máa ń ṣe mistake yẹn tó bá wá sílùú yìí, pé wọ́n ṣẹ̀ṣẹ̀ dé ni, wọ́n máa calculate owó Nàìjíríà sówó bíi. Mo ní is a wrong move, because owó tó ń ná Nàìjíríà ó yàtọ̀ sí owó tó ń ná bí. Tó bá ná $100 ní bí, it's like ó ná ₦100 ní Nàìjíríà. To a lot of people, a kì í fi ìṣirò lé, because tó bá ń fi ìṣirò lé, ò ní ṣe nǹkan gidi fún rẹ. Àti jẹun ó máa ní ẹ lára, àti raṣọ sí rẹ. Even tó bá gbọ́ iye tó ń san nílé rent, ẹlòmíì nílùú yìí is $3,000 every month. Ẹlòmíì ò san iye owó yẹn ní náírà fún ọdún kan ní Nàìjíríà. Then tó bá jẹ́ the kind, ṣé o fẹ́ máa sun títì ni? Yàrá kan ní street wa ń sàwọn ilé tuntun kan tó ṣẹ̀ kọ́, ẹ̀yọ̀ kan ní kí n bá wọn pè fún one bedroom apartment, 16 something, 1,700 ní bí efficiency tó kàn ní yàrá kan, kitchen, bathroom, $1,700. Kó a máa calculate ẹ̀ sí owó Nàìjíríà, ṣé èèyàn máa lè gbélé? It's wrong. What mo sọ fún wọn nìyẹn. A few days ago, èmi pẹ̀lú ọ̀rẹ́ mi kan lọ jẹun ní restaurant kan. Our bill came to $102. Àwa méjì péré la fi owó yẹn jẹun. Kí n má wàá jẹun yẹn, kí n máa ṣí sówó sí náírà, ṣé ìyẹn pé mò ń ṣera mi? Olúwa ò ní lè jẹun tó dáa. Olúwa wá lọ sí ọjà ń sìn, wa máa béèrè ẹran tó gé mọ́ egungun. No, èèyàn tó bá ṣiṣẹ́ l'Amẹ́ríkà yìí, wàá gbádùn owó ẹ. You can't pour from empty cup. Má wòye owó tó ń ṣe owó ní Nàìjíríà. I don't live in Nigeria. If èèyàn lọ sí zoo lásán níbí, zoo, some people $80 to go in láti lọ wo ẹran tó ń roam. Tó bá sọ fẹ́ lomi, wọ́n ní owó yẹn yẹ́ owó tà ná bí nìyẹn. Mi lè máa gbé ìṣirò lé owó tí n bá ná every time. Kọ́ tí mo sọ fún wọn ní, táwọn ọmọ yín bá fẹ́ treat yín sóúnjẹ, ẹ jẹun gidi sí ọkàn ara yín. Ẹ má máa discourage wọn pé ẹ fẹ́ kó gbé yín jáde. Èèyàn ń bú Ṣàngó lẹ́rùn o, ìgbà ara nìyẹn ń búra o. Mo ní ẹ jẹ́ kó treat yín o. Don't have that mentality tẹ máa wá kí àwọn ọmọ yín bì tó fẹ́ náwó lé lórí, ẹ máa máa gbé ìṣirò lé ẹ tó pé Nàìjíríà. You are not in Nigeria. You are in America, you are in London, you are in wherever you are. Táwọn ọmọ yín bá fẹ́ tọ́jú yín, ẹ jẹ́ kó tọ́jú yín. Ẹ lè máa ronú àwọn èèyàn ní Nàìjíríà. Kì í ṣe pé kíyàn máa help yàn ni mo ń sọ, but you come first. Wọ́n ní kọ́mọ tó jogún olú ẹ̀gbá pàwọ́ á jẹ 30, kí n tẹ́ ṣe lọ́gbọ̀n sìn, máa jẹ 9.99, máa jẹ́ o, because nǹkan tí ẹyẹ bá jẹ lẹ́yẹ máa gbé fò. Máa take care ara mi because èmi ni mò ń ṣiṣẹ́ owó yẹn. Mi sọ pé mi ní fún yàn ní nǹkan kan, bọ̀ máa kọ́kọ́ tọ́jú ara mi. Wọ́n wá ní àtúntọ́ ni mò ń sọ. Mo ní because ẹ bá ń gbé ìṣirò lé owó yìí, ẹ̀ ní ṣe nǹkan kan o. Àti ra drink lásán máa ní lára, because wọ́n bá ní Pepsi kan or Coke láwọn store mi is $2.50. Ó depend ibẹ̀ bá ti rà wọ́n. Omi is 99 cents láwọn 99 cent stores yẹn, but tó wá pé ta ni ó jù yẹn lọ. So ẹ máa ṣírò ẹ̀ sí owó náírà, òǹgbẹ ló máa gbolú ẹ̀ kú. That's the advice I gave that lady. Stop ẹ máa fi agbárí ṣírò owó kan pé kò tó yẹn Nàìjíríà. You are not in Nigeria. Gbádùn owó ẹ, gbádùn owó ẹ, because tíyàn bá ti pajú dé, that's it, no coming back. There's no duplicate in this world o. There's no duplicate. Kò sẹ́ni tó lọ tó dé rí, àfi tó bá pò wá ń kó máa o tó revive yẹn o. But when you are certified, kí doctor ní that person is dead, you are dead, gone, no more. Ọlọ́run ò ní mú wa, àní dẹ̀ ní fọwọ́ ara wa ṣera wa, kò dẹ̀ ní fà wá sọ́wọ́ ẹni tó máa mú wa. Peace out, ire o.